Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ìyá àbèjì. Ìyá àbèjì mi ọ̀wọ́n, ẹ já dọ́dọ̀ tiẹ̀ náà.
Ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ ò, bẹ̀bẹ̀ ń ṣẹlẹ̀ tó. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé láti gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́nu Lizzy Anjorin, nítorí nínú fídíò tí ẹ̀ ń wò yìí lẹ́ ó ti máa gbọ́ bí Lizzy Anjorin ṣe tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Fúnkẹ́ Akíndélé. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Báwo ṣe máa play fídíò fún yín láti gbọ́ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Ṣé rí, tí mi ò bá tètè sọ̀rọ̀, èmi ò mọ ohun tó ń fẹ́ lọ́wọ́ mi. Ṣé mo bá yín ṣe movie? Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ ya sínímà, ṣé mo bá yín ya sínímà? Àbá sọ wípé à mò ń lé yín. Mi ò bá yín ya sínímà, mi ò bá yín ya movie. Mo dúró sórí ọwọ́ ara mi. Tí mi ò bá sọ̀rọ̀ báyìí, mo ti rí game tó ń gbá. Ṣẹ́gun Bántẹ́fà, I saw your post yesterday. You know I said I will come online. Mo máa ṣe show. Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá àbèjì. Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá àbèjì. Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá àbèjì mi ọ̀wọ́n. Gbogbo wa la máa wo Thin Line. Gbogbo wa la dẹ̀ máa wo Everybody Loves Jennifer. Gbogbo wa la máa wo. A wo Everybody Loves Jennifer. A dẹ̀ wo Thin Line. A dẹ̀ ralẹ̀. A ràṣọ lọ́wọ́ Lizzy. Ṣùgbọ́n ẹ jẹ́ ká di òtítọ́ mú. Ẹ jẹ́ ká di ẹ kọ́ gbọ́ pé ní tíátà mi kú. Ẹ kọ́ gbọ́ pé aburú ṣe nǹkan ẹlòmíì. Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá àbèjì mi ọ̀wọ́n. Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá àbèjì mi ọ̀wọ́n. Ẹ jẹ́ ká dọ́dọ̀ ìyá àbèjì mi ọ̀wọ́n. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá, ǹjẹ́ ẹ rí mi pẹ̀lú obìnrin?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́
Bàbá ọmọ ìyá àbèjì rèé. Bàbá ọmọ ẹ̀ rèé. Nígbà tẹ́ni wá fún ìyá àbèjì, ta ló dúró fún ìyá àbèjì? Nígbà tí ẹni wá fún ìyá àbèjì, tẹ́ni wá fún ìyá àbèjì àtàwọn Gistlover, ta ló dúró fún ìyá àbèjì? Ta ló dúró fún ìyá àbèjì? Ǹjẹ́ rí mi pẹ̀lẹ́ ẹni rí? Ǹjẹ́ rí mi pẹ̀lú ọmọ ẹni rí? Ǹjẹ́ ẹ rí kí n lọ bá ẹni yìí kí n gbé mọ́ra torí mo fẹ́ taṣọ? Ǹjẹ́ mo súnmọ́ ọmọ ẹni yìí torí mo fẹ́ taṣọ? Nígbà tí brọ́dà wa yìí tó lọ fẹ́ yàwó mi, ńgbà tí brọ́dà wa yìí lọ fẹ́ yàwó mi, ta ló rántí àwọn shows tí mo ṣe? Ta ló rántí ńgbà tẹ́ni lọ fẹ́ yàwó mi? Mo ní láti máa sọ wípé mo fẹ́ kẹ́ ẹ rántí show yẹn. Ẹ wá wo ohun tí ìyá àbèjì ń ṣe lénìí pẹ̀lú ẹni tó gbé ìhòòhò ọkọ tèmi, bàbá ọmọ mi síta, ẹni tó ṣe death certificate, ẹni tó kọ lẹ́tà tó fi ń kan pósí. Ẹ rántí ordinary Twitter lásán, wọ́n ṣe message. Ẹ rántí nǹkan tí ìyá àbèjì ṣe. Mélòó nínú yín ló lè gba nǹkan tó ṣe fún mi? You can hate me o, but I want you to go and have rethink how these people roll. Ṣé wọ́n gbé ẹnu ìṣó ní last year? Ṣé wọ́n gbé ẹnu ìṣó ní upper year? Wọ́n kọ́kọ́ fi ẹnu ìṣó, wọ́n fi destroy so many things. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé wá, wọ́n fẹ́ fi promote movies wọn. Ṣé mi fi àwọn méjèèjì promote aṣọ mi? Ṣé mo fi àwọn méjèèjì yìí, ṣé mo fi promote gbogbo career mi? Ìdí tí mo ṣe ń ṣe show yìí ni wípé àwọn tó ń bully mi lẹ́ mix pé mò ń bully. Ẹ lọ mú material kan wá láti ọ̀dọ̀ mi tí mo fi bully wọn. Ẹ lọ mú nǹkan ẹyọ kan ṣoṣo wá tí mo fi bully wọn. Ṣé gbogbo ohun tí Fúnkẹ́ ṣe, gbogbo wọn tí Fúnkẹ́ Akíndélé ṣe, ṣé ẹ fẹ́ sọ fọ́kọ mi pé kó má bínú ni? Àbẹ́fẹ́ sọ fún mi pé kí n má bínú? Àbẹ́fẹ́ sọ fún Florida pé kó má bínú? Gbogbo nǹkan tí Mercy Aigbe ṣe, Ẹ fẹ́ sọ fún Aláàjì pé kó má bínú? Ẹ fẹ́ sọ fún Aláàjì pé kó má bínú? Ẹ fẹ́ sọ fún Florida pé kó má bínú? Ṣe rí nílé ayé yìí, kó tó fara abẹ́rẹ́ gún ọmọlàkejì ẹ, kọ́kọ́ bèè lọ́wọ́ rẹ pé ṣẹ́ni ti fara abẹ́rẹ́ gún mi rí? Àgàgà tó bá wá jẹ́ pé ni tó ti dúró fún ẹ láìmọye ìgbà pé kó má fa abẹ́rẹ́ gún ẹ, tó bá fa abẹ́rẹ́ gún, wàá rí repercussion, wàá rí repercussion. Ẹ jẹ́ kí n dúró báyìí, ẹ má yẹ kí n go deeper because they have movie to produce. Tá bá ń jà bí kakúkọ, ẹ jẹ́ kí n ra dúró báyìí. Ọlọ́run á fún wa ní àyè ọ̀rọ̀ in future. Ẹ má gbàgbé wípé nítorí pọ́n fẹ́ promote fíìmù wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹni tó gbé nudity ọkọ mi, tó ṣe death certificate ọkọ mi, ẹni tó kọ letter of authority. Kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà? Kí ló dé tẹ ṣe? Mo imagine iye ẹ̀dá tó ti kú tí ò ní orí ọ̀fẹ́ àti sọ fún ọmọ aráyé ohun tẹ́ ṣe. Let me tell you something. If you are not a killer, there are some things táyé ò ní bá lọ́wọ́ ẹ̀. Lọ́jọ́ tí mo rí bọ̀dá yìí, bọ̀dá yìí, bọ̀dá yìí, ọjọ́ tí mo rí bọ̀dá yìí, mo rí bọ̀dá yìí ní inú Lekki Phase 1 ní fried, àbí ṣé fried chicken, àbí kí ni wọ́n pè bẹ̀. Mo rí bọ̀dá yìí ní eatery kan nígbà yẹn, wọ́n sì jọ ń fẹ́ra wọn. Mo kọ́kọ́ fẹ́ kí bọ̀dá yìí, later mi ò kí bọ̀dá yìí mọ́. Aláàjì wa ní kí n kí amú nínú mo ní tó bá lọ rí fọ́tò mi àti bọ̀dá yẹn, tó bá lọ snap wa, tó bá ní èmi àti bọ̀dá yẹn ń fẹ́ra wa, ó lè hàn ti Fúnkẹ́. Aláàjì ní àmúdẹ̀ láìbọ̀ yẹn ronú tí n bá parọ́ kan lọ bèèrè bọ̀dá yìí pàdé mi nínú Lekki Phase 1 ní eatery, ní fried chicken ní Lekki Phase 1. Bí mo ṣe endure fún yín tó, I don't know why you guys are painting me Lizzy jealous, Lizzy bully, Lizzy ńlara. Kí ni mo fẹ́ lára yín fún? Upbringing èmi àti yín yàtọ̀, focus àti vision tèmi yàtọ̀. Tí n bá lára yín, ṣé mo mọ̀ bóyá ara yín mo ti máa rí customer tó máa là mí? Kí ni mo fẹ́ tí tó bá yẹ pé mo máa ń lára èèyàn, I won't go far in business. I won't go because àwọn èèyàn tí mo ń tajà fún, àwọn tó ní nǹkan téèyàn lè fi envy wọn ni. Ilé ayé yìí, my mother taught me how to be contented, perseverance. Nísìnyí ẹ wá ń gbé pé èmi ni mò ń bully Lizzy, èmi ni mò ń bully Mercy. Ẹ má yẹ kí n go further, ẹ jẹ́ kí n fi tó kulẹ̀, ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín. Mo rí lọ́dọ̀ Bísí, mo rí kan lọ́dọ̀ Bísí, mo rí kan lọ́dọ̀ Bísí, mo rí kan lọ́dọ̀ Bísí Àṣàmì Egun mo rí kan bẹ̀. Ṣé tí wàá block mi ni Bísí? Ṣé wàá block mi ni? Má block mi o. Ó ga o.
California Paradise City làwọn máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Kí ni kó dáa? Kí náà ní tí mo fẹ́ jealous wọn? I'm not talking about money. Ọlọ́run ti ràn mí lọ́wọ́. Ilé ọkọ mo wà, mo ti bímọ bí ojú èrúmù lọ, àwa náà ríbi forí wá sí. Ṣọ́ọ̀bù ara mi ni mo ti ń tajà. Wáyé tẹ̀ ṣe ń paint ẹ̀, ẹ̀ ń bully mi, ẹ̀dẹ̀ ń paint ẹ̀, èmi mò ń bully yín. Kò dáa, kò dáa, kò dáa, ẹ kò dáa.
Tó ẹ̀yin èèyàn, òun lẹ ti gbọ́ yẹn o. Nǹkan tó ń bí Lizzy Anjorin nínú nípa Fúnkẹ́ Akíndélé, òun lẹ ti gbọ́ tí ó ti ṣàlàyé nínú fídíò yìí. Tó ẹ̀yin èèyàn mi, kí ni ohun tí ẹ̀yin lérò pé ó máa ṣẹlẹ̀? Ṣé ẹ rò wípé Fúnkẹ́ Akíndélé máa fèsì sí ọ̀rọ̀ yìí tàbí kò ní fèsì? Tàbí ẹ rò wípé ohun tí Lizzy Anjorin sọ ó wà lórí right ẹ̀ àbí kò sí lórí right ẹ̀? Èyíkéyìí tẹ̀yin èèyàn wa bá rò, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀.
Kódà ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ owó máa tán, ọmọlúàbí ló máa kú.